Òkè Ọya tó dàrú, gbogbo state tí ń bẹ lókè Ọya tó dàrú, kí ló rí ṣe sí? State wo ló wà lókè Ọya tó lálàáfíà? Ẹ̀ńtà làáfíà lè rẹ̀ òtò lẹ́yìn wá tún lọ bá má bá lẹ̀ gbowó wà láì kò sí ní tẹ́ ẹ fẹ́ fi wẹra yín mọ́. Ọba mélòó lẹ bá ṣe mítìlì ńlẹ̀ Yorùbá kẹ́ tó lọ bẹ̀? Ẹ mọ̀ ṣé ẹ mọ̀ túmọ̀ ipò tẹ́ ẹ wà ní? Ẹ mọ̀ túmọ̀ orí àga tẹ́ ẹ wà? Ọba alẹ, ọba ńláńlá alẹ Yorùbá mélòó bíi tiyín lẹ ṣe mítìnì pẹ̀lú ẹ̀kẹ́ tó rà Àbújá? Ẹyẹ jẹ́ àṣàdàlẹ̀ máa yé ẹ̀yin ọba yẹ dákun, ẹ má bàyé jẹ́, ẹ má bàyé jẹ́. Nítorí ẹ̀ ni wọ́n fi fi àgbàlagbà tó ti ní làákàyè, tó ti ní làákàyè dáadáa fi ṣe ọba ń jọ̀hún. Wọ́n èé fọmọ èké sórí ipò ọba, wọ́n èé fi ọmọ èké sórí ipò ọba. Àgbàlagbà tó ti ní làákàyè, tó ti mọ̀ ń pẹ̀ dáadáa, odidi Ọ̀ní wá gbéra, wọ́n pọ̀ ọmọ rẹ̀. Ìwọ tó ń ṣọ̀fọ̀ tí wọ́n ń pọmọ rẹ, tó ń ṣọ̀fọ̀ pé wọ́n ń pọmọ rẹ, ìwọ náà ló tún wá tún gbéra lọ sọ́dọ̀ ẹni tó mọ̀ pé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Bọ́mọkùnrin bá tọrọ àforíjì fún yín, wàláì, tó bá ní ẹ foríjì, ọkàn wò yín ni pé tó ọlá àpò tẹ́ wà, ọlá àpò tẹ́ wà lọ́tọrọ àforíjì fún, kì í ṣẹ̀yìn gẹ́gẹ́. Ipò tẹ́ wà lọ́tọrọ àforíjì fún, kì í ṣẹ̀yìn gẹ́gẹ́, ẹ̀yin kọ́, wàláì, ẹ̀yin kọ́. Ipò tẹ́ ẹ wà lọ́tọrọ àforíjì fún, kì í ṣẹ̀yìn, torí pé bàbá fẹ́ wò ó, bàbá fẹ́ sọ ńlẹ̀ Yorùbá, ìgbésẹ̀ tẹ́ ẹ gbé, ìgbésẹ̀ ọ̀dàlẹ̀ ni. Ọba mélòó ńlẹ̀ Yorùbá lẹ bá ṣe mítìnì kẹ́ tó gbàbẹ lọ? Ńgbà wọn pa bọ́rọ̀ dé, kí ló dé tẹ́ ẹ lọ bẹ̀? Ńgbà wọn pa àwọn èèyàn tí wọ́n jí àwọn èèyàn gbé, kí ló dé tẹ́ ẹ lọ bẹ̀? Ẹ wá ní ó jùlẹ̀ dá, má dákun, má jùlẹ̀ o. Ìwọ lọ́lọ́run gbé dìde o, má jùlẹ̀, má tẹ̀lé wọn o, má tẹ̀lé àṣẹ tó bá wí o, má tẹ̀lé o. Gbogbo bí ọba tí ní kógun fẹ́ máa dàwọ́, ẹ máa lọ ọbẹ̀, ẹ kóra yín jọ. Gbogbo ẹ̀yin alágbára alẹ́ Yorùbá, ẹ kóra yín jọ, ẹ máa ẹ sọpọ́ọ̀tì ọmọkùnrin. Ẹ̀yin àfa, ẹ̀yin mùsùlùmí pátá, ẹ fàdúrà sọpọ́ọ̀tì ẹ̀. Ẹ̀yin kìrìsìtẹ́nìtì pátá, àwọn ẹbíríbírí tẹ̀ ẹ sọ̀rọ̀ ayín sí bógun bá dé, ẹ̀yin ọmọlẹ́yìn Jésù, ẹ sọ̀rọ̀ ayín nú àwọn ẹbíríbírí o. Wàláhì bíláì, tí àwọn Fúlàní yìí bá ilé bẹ̀rẹ̀ sí sọ bọ́ǹbù wọn ṣe ń sọ lókè ọ̀ya, wàláì, ogun yóò ju ti coronavirus lọ, torí pé kò sẹ́ni tí ó bòde. Ṣebí corona ń fi nǹkan bomú? Ṣẹ̀dákun, kí lẹ fẹ́ fi bo bọ́ǹbù? AK-47 tí ń bẹ lọ́wọ́ wọn, tí wọ́n bá ta, kí lẹ fẹ́ fi defend ara yín? Àfi káfàdúrà ràn lọ́wọ́, káfí àdúrà ràn lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tọ́lọ̀ ń fún lágbára, tọ́lọ̀ ń fún lówó, ẹ fowó ràn án lọ́wọ́, ẹ dá ẹ kóra yín jọ. Gbogbo tí wọ́n bá nídìí, àwọn tí bá ń lo ojú ogun, ẹ dáná oúnjẹ fún wọn. Ẹ sì tún gbọ́dọ̀ fi nǹkan tí ọ̀dá nú ẹ̀, ẹ dáná oúnjẹ fún wọn, ẹ sọpọ́ọ̀tì wọn. Kò sọ́lọ́pàá kankan tó fẹ́ kú o. Ọlọ́pàá kankan ò fẹ́ kú. Ọlọ́pàá wo ló fẹ́ kú? Ọlọ́pàá tó ṣe pé bọ́ bá kú, kí nìjọba fẹ́ ṣe fúnra rẹ̀? Àwọn Fúlàní ajínigbé yìí, ìbọn tí ń bẹ ní ọwọ́ wọn ó ju tọlọ́pàá wa lọ. Ṣe bọ́lọ́pàá ebe èèyàn ló ná, ebe èèyàn bíi tiwa ní. Bọ́lọ́pàá bá jẹ́gbọ́n rẹ̀ tó ti pé kọ́ lọ bá Boko Haram, àbí kọ́ ṣé Boko Haram ò ní pa bẹ̀, kò ní lọ. Ẹ má jẹ́ àwùlẹ̀ da ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ lórí àwọn ọlọ́pàá wa lórí. Ọlọ́pàá wa ò lè dá sí, àfi ká jọ fọwọ́sowọ́pọ̀, ká sì má hùwà ọ̀dàlẹ̀ láàrin ara wa. Ọlọ́run sọ fún aṣáájú ẹ̀dá Muhammad, Ọlọ́run ní takù fìtínátà, ẹbẹ̀rù fìtínà, látùsí bánà lẹ́dínà sọ́làmù minkum khasatan. Kì í ṣe pé alábòsí nìkan ni àdánwò yóò dé báwo, kì í ṣàwọn mẹ̀kúnnù nìkan, ẹ̀yin olówó náà ẹ̀ ní nísìnyí mọ́ tí wàhálà yìí bá dé. Gbogbo ẹ̀yin gómìnà yìí pátápátá, gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, àṣírí yín tú, àṣẹ ẹ̀ lágbára, àṣẹ ẹ̀ lágbára kankan. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀ lágbára kankan, ẹ̀ tí ẹ̀ lágbára, ẹ̀ rìnà rárá, ẹ̀ rìnà rárá, ẹ̀ jókòó mítìnì. Àwọn tẹ́ ń ṣèjọba lé lórí, bó ni wọ́n ṣe ń jí wọn gbé. Ikú Ọlọ́run kọ́ ní pa wáyé o, ikú àwọn Fúlàní ní ń wọlé pa wáyé. Àìmọye èèyàn ni wọ́n ti pa lónìí, wọ́n sì bẹ́yàn lórí, wọ́n tún wá fídíò rẹ̀, wọ́n tún fi hàn wá. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn jagunjagun àná pátápátá látòkè délẹ̀, gbogbo tí wọ́n kọ̀ nù o, gbogbo tí wọ́n kọ̀ nù. Ẹlòmíín sùn ojú ogun náà ló fi dìrọ̀rùn fáwa lónìí, ló fi dìrọ̀rùn fẹ́yìn náà lónìí tá ẹ fi ń jẹ gómìnà. Tó bá ṣe pé 1980, 1970.
1917, 1918 tí wọ́n ti ń gbé ogun náà wálẹ̀ Yorùbá, wọ́n ti káńkọ̀ wà ní sẹ́yìn ó rí gómìnà jẹ. Òkè Ọya tó dàrú, gbogbo state tí ń bẹ lókè Ọya tó dàrú, kí ló rí ṣe sí? State wo ló wà lókè Ọya tó lálàáfíà? Ẹ̀ńtà làáfíà lè rẹ̀ òtò lẹ́yìn wá tún lọ bá má bá lẹ̀ gbowó wà láì kò sí ní tẹ́ ẹ fẹ́ fi wẹra yín mọ́. Ọba mélòó lẹ bá ṣe mítìnì ńlẹ̀ Yorùbá kẹ́ tó lọ bẹ̀? Ẹ mọ̀ ṣé ẹ mọ̀ túmọ̀ ipò tẹ́ ẹ wà ní? Ẹ mọ̀ túmọ̀ orí àga tẹ́ ẹ wà? Ọba alẹ, ọba ńláńlá alẹ Yorùbá mélòó bíi tiyín lẹ ṣe mítìnì pẹ̀lú ẹ̀kẹ́ tó rà Àbújá? Ẹyẹ jẹ́ àṣàdàlẹ̀ máa yé ẹ̀yin ọba yẹ dákun, ẹ má bàyé jẹ́, ẹ má bàyé jẹ́. Nítorí ẹ̀ ni wọ́n fi fi àgbàlagbà tó ti ní làákàyè, tó ti ní làákàyè dáadáa fi ṣe ọba ń jọ̀hún. Wọ́n èé fọ méke sórí ipò ọba, wọ́n èé fi ọmọ èké sórí ipò ọba. Àgbàlagbà tó ti ní làákàyè, tó ti mọ̀ ń pẹ̀ dáadáa, odidi Ọ̀ní wá gbéra, wọ́n pọ̀ ọmọ rẹ̀. Ìwọ tó ń ṣọ̀fọ̀ tí wọ́n ń pọmọ rẹ, tó ń ṣọ̀fọ̀ pé wọ́n ń pọmọ rẹ, ìwọ náà ló tún wá tún gbéra lọ sọ́dọ̀ ẹni tó mọ̀ pé la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Bọ́mọkùnrin bá tọrọ àforíjì fún yín, wàláì, tó bá ní ẹ foríjì, ọkàn wò yín ni pé tó ọlá àpò tẹ́ ẹ wà, ọlá àpò tẹ́ ẹ wà lọ́tọrọ àforíjì fún, kì í ṣẹ̀yìn gẹ́gẹ́. Ipò tẹ́ ẹ wà lọ́tọrọ àforíjì fún, kì í ṣẹ̀yìn gẹ́gẹ́, ẹ̀yin kọ́, wàláì, ẹ̀yin kọ́. Ipò tẹ́ ẹ wà lọ́tọrọ àforíjì fún, kì í ṣẹ̀yìn, torí pé bàbá fẹ́ wò ó, bàbá fẹ́ sọ ńlẹ̀ Yorùbá, ìgbésẹ̀ tẹ́ ẹ gbé, ìgbésẹ̀ ọ̀dàlẹ̀ ni. Ọba ńlẹ̀, ọba mélòó ńlẹ̀ Yorùbá lẹ bá ṣe mítìnì kẹ́ tó gbàbẹ lọ? Ńgbà wọn pa bọ́dọ̀ dé, kí ló dé tẹ́ ẹ lọ bẹ̀? Ńgbà wọn pa àwọn èèyàn tí wọ́n jí àwọn èèyàn gbé, kí ló dé tẹ́ ẹ lọ bẹ̀? Ẹ wá ní ó jùlẹ̀ dá, má dákun, má jùlẹ̀ o. Ìwọ lọ́lọ́run gbé dìde o. Má jùlẹ̀, má tẹ̀lé wọn o, má tẹ̀lé àṣẹ tó bá wí o, má tẹ̀lé o. Gbogbo bí ọba tí ní kógun fẹ́ máa jà wọ́, ẹ máa lọ ọbẹ̀. Ẹ kóra yín jọ, gbogbo ẹ̀yin alágbára alẹ́ Yorùbá, ẹ kóra yín jọ, ẹ máa ẹ sọpọ́ọ̀tì ọmọkùnrin. Ẹ̀yin afa, ẹ̀yin mùsùlùmí pátá, ẹ fàdúrà sọpọ́ọ̀tì ẹ̀. Ẹ̀yin kìrìsìtẹ́nìtì pátá, àwẹ̀ bíríbírí tẹ̀ ẹ sọ̀rọ̀ ayín sí bógun bá dé, ẹ̀yin ọmọlẹ́yìn Jésù, ẹ sọ̀rọ̀ ayín nú àwẹ̀ bíríbírí o. Wàláhi bíláhi, tí àwọn Fúlàní yìí bá ilé bẹ̀rẹ̀ sí sọ bọ́ǹbù wọn ṣe ń sọ lókè ọ̀ya, wàláì, ogun yóò ju ti coronavirus lọ, torí pé kò sẹ́ni tí ó bòde. Ṣebí corona ń fi nǹkan bomú ṣẹ̀dákun, kí lẹ fẹ́ fi bo bọ́ǹbù AK-47 tí ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n bá ta, kí lẹ fẹ́ fi defend ara yín? Àfi káfàdúrà ràn lọ́wọ́, káfí àdúrà ràn lọ́wọ́. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tọ́lọ̀ ń fún lágbára, tọ́lọ̀ ń fún lówó, ẹ fowó ràn án lọ́wọ́, ẹ dá, ẹ kóra yín jọ. Gbogbo tí wọ́n bá nídìí, àwọn tí bá ń lo ojú ogun, ẹ dáná oúnjẹ fún wọn. Ẹ sì tún gbọ́dọ̀ fi nǹkan tí ọ̀dá nú ẹ̀, ẹ dáná oúnjẹ fún wọn, ẹ support wọn. Kò sọ́lọ́pàá kankan tó fẹ́ kú o. Ọlọ́pàá kankan ò fẹ́ kú. Ọlọ́pàá wo ló fẹ́ kú? Ọlọ́pàá tó ṣe pé bọ́ bá kú, kí nìjọba fẹ́ ṣe fúnra rẹ̀? Àwọn Fúlàní ajínigbé yìí, ìbọn tí ń bẹ ní ọwọ́ wọn ó ju tọlọ́pàá wa lọ. Ṣe bọ́lọ́pàá ebe èèyàn ló ná, ebe èèyàn bíi tiwa ní. Bọ́lọ́pàá bá jẹ́gbọ́n rẹ̀ tó ti pé kọ́ lọ bá Boko Haram, àbí kọ́ ṣé Boko Haram ò ní pa bẹ̀, kò ní lọ. Ẹ má jẹ́ àwùlẹ̀ da ọ̀rọ̀ tí ń bẹ lẹ̀ lórí àwọn ọlọ́pàá wa lórí. Ọlọ́pàá wa ò lè dá sí, àfi ká jọ fọwọ́sowọ́pọ̀, ká sì má hùwà ọ̀dàlẹ̀ láàrin ara wa. Ọlọ́run sọ fún aṣáájú ẹ̀dá Muhammad, Ọlọ́run ní takù fìtínẹ́tà, ẹbẹ̀rù fìtínà, látùsí bánà lẹ́dínà sọ́làmù minkum khasatan. Kì í ṣe pé alábòsí nìkan ni àdánwò yóò dé báwo, kì í ṣàwọn mẹ̀kúnnù nìkan. Ẹ̀yin olówó náà, ẹ̀ ní nísìnyí mọ́ tí wàhálà yìí bá dé. Gbogbo ẹ̀yin gómìnà yìí pátápátá, gómìnà ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, àṣírí yín tú, àṣẹ ẹ̀ lágbára, àṣẹ ẹ̀ lágbára kankan. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀ lágbára kankan, ẹ̀ tí ẹ̀ lágbára, ẹ̀ rìnà rárá, ẹ̀ rìnà rárá, ẹ̀ jókòó mítìnì. Àwọn tẹ́ ń ṣèjọba lé lórí, bó ni wọ́n ṣe ń jí wọn gbé. Ikú ọlọ́nkọ́ ní pa wáyé o, ikú àwọn Fúlàní ní ń wọlé pa wáyé. Àìmọye èèyàn ni wọ́n ti pa lónìí, wọ́n sì bẹ́yàn lórí, wọ́n tún wá fídíò rẹ̀, wọ́n tún fi hàn.